Tètè dé ajé olókun, tètè dé o ajé ọlọ́ṣà o, ajé wọlé mi ò tètè dé. Tètè dé ajé olókun, tètè dé o ajé ọlọ́ṣà o, ajé wọlé mi ò tètè dé. Tètè dé ajé olókun, tètè dé o ajé ọlọ́ṣà o, ajé wọlé mi ò tètè dé.
Ajé.
Tètè dé ajé olókun.
Ajé.
Tètè dé o ajé ọlọ́ṣà o.
Ajé o. Ìbòsí ajé ni mò ń pè ń. Ajé kọ́ ọ̀yà lé mi gbà yìí. Ajé kọ́ ọ̀yà wálé mi. Ajé bá mi délé. Ajé kí n ní ọ lọ́wọ́, kí n rí ọmú ṣe rere.
Ajé olókun.
Kémi mọ̀ ní Ọlọ́run tèmi. Ajé bá mi dúró.
Ajé wọlé mi ò tètè dé.
Ajé mọ́ padà lẹ́yìn mi.
Ajé olókun.
Ajé tí sàgbàdéwé, ajé tí sọmọ di bàbá.
Ajé wọlé.
Ajé tí sẹ̀gbọ́n dàbúrò.
Tètè dé.
Ajé anamọ́náyé alàgbàlagbà kó sì lọ sí lọ.
Tètè dé o ajé ọlọ́ṣà o.
Ajé mọ́nà mi ọ̀rẹ́ rẹ̀ ò ṣe é nà mọ́.
Tètè dé ajé
Òfún náà nà babaláwo ajé ló dífá fún ajé.
Tètè dé o ajé ọlọ́ṣà o.
Níjọ́ tájé tí kọ́lé ọ̀run bọ̀ àkọ́lé ayé ẹ̀bọ ní ẹni kó ṣe.
Tètè dé ajé o.
Ajé ti gbẹ́bọ bí ó sì ṣẹbọ.
Tètè dé o
Ajé gbé mi tèrùkèsù.
Ajé wọlé mi.
Ajé wá àdélé ayé, ajé òní kúkú. Ajé kárẹ́lé wa ọlọ́rí sùn.
Tètè dé o ajé ọlọ́ṣà.
Ajé kárẹ́lé mi gbà yìí kọ́ wa lọ́rí sùn. Ajé kárẹ́lé mi kọ́ wa lọ́rí kalẹ̀ ń bẹ̀.
Tètè dé ajé olókun. Tètè dé o ajé.
Nítorí pé awáyé mọ̀ ṣiṣẹ́ là á pè fá. Awọ̀lúmọ́jìyà là á pè sùn ọ̀dàrà.
Tètè dé o.
Ọláníyì ló kọ́ tá a pẹ̀yìn ìyá mi àjẹ́.
Ajé wọlé mi.
Ẹni nítorí kí ni mo ṣe pè yín?
Tètè dé ajé olókun.
Mo ní nítorí ajé ni.
Tètè dé o ajé ọlọ́ṣà o.
Ẹni lódìdí lódìdí ni wọ́n mọ̀ gbájé tèmi fún mi wá.
Tètè dé.
Lódìdí lódìdí lolódùmarè fìgbé tọrọ fólúgbó.
Tètè dé o ajé ọlọ́ṣà o.
Ògbèdì ló ní kí wọ́n mọ̀ gbówó lódìdí lódìdí fún mi wá.
Tètè dé.
Lódìdí lódìdí lolúgbó fìgbé tọrọ fòyàgbẹ́.
Tètè dé o ajé
Láti kékeré ní sẹ́fúsẹ́fú ti gbégbá ajé lọ́mọ rẹ lórí.
Mi ò tètè.
Ah, èmi gbégbá ajé lónìí, mo gbégbá ọ̀la tèmi, ìgbín dẹnudẹ́lẹ̀ ọmọ jìfà ilẹ̀.
Ajé ọlọ́ṣà o.
Mo gbégbá ajé, mo gbégbá ọ̀la tèmi, mo gbégbá ìkú baálé ọ̀rọ̀.
Ajé o.
Ìṣe òwú mi ọ̀rọ̀ ló wè mí.
Tètè dé o
Ìṣe èso ń àmúṣeré, òsìkè èso ń àfi ṣàwàdà. Ìṣe òní mọ́kànláyà kọ́ mọ̀mọ́ràn mọ́.
Tètè dé o ajé ọlọ́ṣà o. Ajé wọlé mi ò tètè.
Ajé ògúngún ní sọ onísọ̀ bòbí.
Tètè dé ajé olókun. Tètè dé o ajé ọlọ́ṣà o. Ajé wọlé.
Ajé bá mi gbé akárelé ńgbà yìí.